Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa mo bá yín. Ọkùnrin kan béèrè lọ́wọ́ mi nínú inbox, ó ní ṣé téèyàn bá ṣe prostate cancer surgery, wípé ṣé ìyàwó èèyàn ṣì lè máa fi máa báyàn mu okó èèyàn? Unfortunately, kò sábà sí àbùjá lọ́rùn ọ̀pẹ. Kò sábà sí nǹkan kan tó lè rescue ẹ bí kò ṣe wípé kó máa bá ẹ mu okó ẹ. A ní ẹ̀yin ọkùnrin yìí, ẹ ní kẹ́ ẹ lo okó yín tí wọn ò bá fún yín lóbòdó nínú ilé, ẹ wọ́ wọ̀rọ̀kọ̀ fi ṣàdá. Ó dùn báyìí. Mo mọ̀ pé yàtọ̀ sí pé kéèyàn má rí omi ra dà, ọ̀nà míì wà tí èèyàn lè fi ní prostate cancer, but ọ̀nà tó tóbi jù, risk tó wà nínú ẹ̀ jù, tẹ́ pé risk of having prostate cancer, ibi tí èèyàn ti lè rí jù ni pé àìmá ríbi da omi ra sí, àìmá máa ejaculate lóòrèkóòrè, àìmá máa dóbò, either ó máa ṣe soapy ni o, àìmá máa rọ́mi ara dà dáadáa tí ara ẹ̀ dá ṣáká, òun ló pọ̀ jù tó ń fa prostate cancer. And once tó bá ti ṣe prostatectomy ló ń pè, operation yẹn, surgery yẹn, Ọlọ́run ó, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó depend lórí age. Bóyá ẹni tó bá sì kéré, kò dẹ̀ sábà mọ ẹni tó bá sì kéré, fine, but ó lè recover. But ẹni tó bá ti dàgbà, bóyá ó ti over 50 or almost 60, tó dẹ̀ jẹ́ pé o ò róbòdó dáadáa, ó wá lọ ní prostate cancer, lọ ṣe prostatectomy, honestly, wàá máa fi okó máa dó, wàá máa fokó dó itan ni. Okó ẹ̀ ò ní lè le dóbi tó máa, kó sọ pé bye bye tó òbò dídó. Okó ẹ̀ ò ní lè le bí ẹni tó ti kú sáyé. Okó ẹ̀ ò ní lè le débi tó máa wọnú òbò. Itan ló máa máa dó ń ta. Itan ló máa máa dó. Nítorí number one, ó máa ní problem erectile dysfunction. Okó ẹ̀ ò ní lè le débi tó máa wọnú òbò. Ẹnu dẹ̀ náà máa fi máa bẹ́ẹ̀ fẹ́ máa fa okó jù. Tó bá dẹ̀ ń fẹnu fà á, èyí tó máa ń fẹnu fokó tí iṣan okó máa dìde mọ́yàn lẹ́nu, okó ẹ̀ ò ní dìde mọ́bìnrin lẹ́nu. Ìwọ ló máa mọ̀ lára ẹ wípé ara ẹ wà lọ́nà. Kódà tó bá wàá damira, ṣùgbọ́n omira tó máa dà yẹn, dry orgasm ló ń pè, kò ní sí semen. Ó máa reach orgasm bẹ́ẹ̀, kò ní sí semen nítorí pé o ti ṣe prostate, nǹkan tó ń fa semen yẹn wọ́n ti fa kúrò ńbẹ̀. Kò ní sí, excuse me, kò ní sí semen. Ó máa ní dry orgasm. Tí obìnrin tó bá dẹ̀ ṣọ́ra, ọkùnrin tó bá ti ṣe kíní yẹn, nígbà míì ó depend, wọ́n máa ń sábà ní problem pẹ̀lú bladder wọn. Wọ́n máa ń wà urine incontinent, tẹ́ pé ìtọ̀ máa ń jábọ́, tó máa ń pè ní climacturia. Tó bá ń fi omi ẹnu fa okó ẹ, wọ́n máa rò bóyá àtọ̀ ló ń bọ̀. Irọ́, ìtọ̀ ni, leakage, urine leakage, climacturia náà ń pè, urine leakage, ìtọ̀ máa jábọ́. Lẹ́yìn tó bá ti ṣe surgery yẹn tán, ó depend lórí bá abẹ́ bá ṣe rìn. But jẹ́ kí n sọ fún ẹ, àwọn tó máa ń recover from that surgery, àwọn tó sì kéré, àwọn tó kéré mélòó dẹ̀ ló ń ṣe prostate because wọ́n máa dóbò dáadáa. Ìwọ ọkùnrin, má jẹ́ kí wọ́n pa ẹ́ kán lọ, kán sọ pé ilé ló lọ tàràrà. Kán ní Tajudeen bá mi ṣá àwọn ọmọ ẹ o, bá mi wẹ̀yìn ẹ wo, bá mi ṣe kinní kan o. Wọ́n ní kí ẹ máa dóbò ní 21 times. Tó ò bá róbò dó ní 21 times, ó kéré jù, ó yẹ kó rí 15 ìdó lóṣù. Ó kéré jù. Otherwise, ó kéré jù. Àfi ìwọ tó jẹ́ pé ó ti dàgbà dé stage kan tó jẹ́ pé o mọ̀ pé ìwọ gangan ara ẹ ò gbé mọ́. But ara ẹ bá sì ń le, tí àtọ̀ ara ẹ bá sì ń gbé nínú ẹ pé ó fẹ́ jáde, ó ní láti máa dóbò, o ò gbọdọ̀ máa pa mọ́ra. Àtọ̀ yẹn láti jáde lára ẹ bó ṣe ń gbé ẹ nínú pé ó fẹ́ jáde níbi pé okó ń le. Ọ̀tọ̀ ní kókó ẹ má le. But tí okó ẹ bá ti ń le lóòrèkóòrè, àtọ̀ ń gbé ẹnu láti jáde nínú láti wá bí da àtọ̀ yẹn sí. Torí ọkùnrin tó bá ti ṣe prostate kinní kan, o ò lè róbò dó mọ́ o. Itan ló máa máa dó. Itan yẹn gan okó ò lè le mọ́ tán. Wọ́n máa papọ̀ tọ̀ báyìí. Wọ́n máa fi okó ẹ sáàárín, wọ́n máa lọ mọ́ ara báyìí ni. So that ìwọ á lè mọ̀ lára ẹ pé o ti damira lára, ṣùgbọ́n kò ní jáde. But ara ẹ á wálẹ̀, wàá mọ̀ pé o ti ní dry orgasm. But ẹni tó ń ṣe, okó yẹn á kàn máa lọ búrẹ́kẹ́tẹ́ mọ́ itan ẹ ni. O ò lè róbò dó torí okó ẹ ò ní le. Okó ẹ ò ní le. Ẹnu dẹ̀ náà máa fi máa fà. Ǹjọ́ tọ́lọ́run bá wá fẹ́ mú ẹ tó bá lọ ní climacturia, bóyá urine leakage, tí ìtọ̀ lọ jáde sí ẹni tó ń bá ẹ fẹnu fà, wọn ò lè tó bá ẹ fẹnu fà mọ́. Àti pò kò tí ẹ ní sí nǹkan kan nínú ẹpọ̀n ṣé rí okó ẹ báyìí bó ṣe máa rí jọlọjọlọ rí. Ó máa rí jọlọjọlọ bí blóńbló, bí fèrè tó máa ń fún fún Birthday yẹn ló ṣe máa rí, ó máa dà wálẹ̀ ni. Tí bí títí ẹ tí ẹ wá tí wá bẹ ni pé bọ́n fún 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 kò ní dìde. Torí nǹkan tó yẹ kó dìde wọ́n ti fa kúrò. So ẹ máa dóbò dáadáa. Bóbìnrin kan bá fẹ́ ba ayé ẹ jẹ́ tí ò bá fún ẹ lóbòdó, lọ wọ́rọ̀ kan fi ṣàdá. Nítorí pé tídìí bá bàjẹ́ tó nídìí ló dà. Tó bá ti jí pé o ti ní kinní kan, táyé ẹ, tí o ti lọ ní tó ti lọ ṣe prostatectomy tó ti lọ ṣe, bóyá tí okó ẹ ò lè mọ́ bí ẹni tó ti kú sáyé ni o. I'm telling you, n táwọn obìnrin bá sọ ẹ́ dà náà máa fi bú ẹ o. Bí ẹni tó ti kú sáyé ni, ìyẹn ò dé, òbò obìnrin á dẹ̀ lé àdókò mi. Ìwọ ayé ẹ bá bàjẹ́, ẹ máa dóbò dáadáa. Má fi òbò ṣe bí oúnjẹ jíjẹ ṣe ṣe pàtàkì sí ìwọ ọkùnrin, bẹ́ẹ̀ lòbò yẹ kó ṣe pàtàkì. Bí àti wẹ̀, àti jẹun, àti wọṣọ, àti fọnu, àti fóúnjẹ sínú ṣe ṣe pàtàkì, bẹ́ẹ̀ ló ṣe ṣe pàtàkì. Lòbò dídó ṣe ṣe pàtàkì fún ẹ. Nítorí pé tó ò bá rọ́ omi, yàtọ̀ sí ìwọ tó ò ní erection tó ti dàgbà, bó tí ara ẹ bá sì ń gbé pẹ́ẹ́lí, àtọ̀ tó fẹ́ jáde yẹn jẹ́ kó máa jáde, má máa pa mọ́ra o. Tí ìyàwó bá lóun ò fún ẹ, bó bá kọjú sí ẹ kó o tá, bó bá fẹ̀yìntì ẹ kó o tá, bó bá kù wọ nìkan kó o wérò ara ẹ ká, ó ń láti dóbò. Bó o bá lè dó 21 times lóṣù, ó yẹ kó o lè rí bí àbí 12 dó. Ṣé mọ̀ pé nígbà tá a bá ti wọ menopause, wàá máa gbọ́ ó ní cancer, ó ní kinní kan, torí pé immune system wa, gbogbo nǹkan tó ń fight àwọn kinní yẹn, nǹkan tí ẹ̀jẹ̀ tó ń jáde lára obìnrin ń ṣe kò kéré. Bẹ́ẹ̀ náà ni àtọ̀ tó ń jáde lára ọkùnrin tára ẹ̀ ń fúyẹ́ kò kéré. Nígbà tó jẹ́ pé àtọ̀ tó yẹ kó jáde tó ń ti sínú, ṣé ẹ rí kinní kan náà máa ń pè tó máa ń mú ẹpọ̀n ròyàn yẹn, kí náà máa ń pè náà? Tó máa ń mú ẹpọ̀n ròyàn. Àtọ̀ tó yẹ kó jáde tó ń kì sínú, tó ń kì sínú, tó bá mú ẹpọ̀n ro ẹ tó mú ìsàlẹ̀ inú rẹ, òun ló fi máa mọ̀ pé ó yẹ kó jáde. Ọ̀pọ̀lọpọ̀ yìí dẹ̀kẹ̀rẹ̀ ẹ mọ soapy ṣe. And tó bá ṣe soapy gan, kò lè dàbí pé kó rí òbò gidi, kó dóbò, kó dà, kó tú pùpùpùpù, bó bá máa tú síta, kó tú síta, bá máa tú sínú, kó tú sínú. Ó ní láti dóbò. Otherwise, táwọn èèyàn bá tẹ̀ pé irọ́ ni kinní kan, ohun tí ẹlòmíì ṣe tó mú jẹ, ẹlòmíì ń dóbò lẹ́ẹ̀mejì ní oṣù títí ó dẹ̀ máa fi darúgbó tó máa fi kú, nǹkan kan ò ní ṣe o. Ẹlòmíì ń dó ẹ̀ẹ̀mẹwàá lóṣù títí ó máa fi tó jẹ́ pé ó dẹ̀ máa prostate cancer ló máa pa. Tó bá dẹ̀ lọ, a máa sọ pé kò dóbò tó. So ara wa, body composition wa ó yàtọ̀ síra wọn. Ohun tí body ẹ lè gbà, body tèmi lè má lè gbà. Ohun tí body tèmi lè gbà, body tí ẹ lè má lè gbà. So nǹkan tí ìwé sọ wípé 21 times, tó ò bá lè meet up 21 times yẹn, jọ̀ọ́ nítorí Ọlọ́run, bó ti ẹ̀ jẹ́ 10, 12 times. Mo jẹ́ pastor kò rán o. Pastor wà á ní prostate cancer tó ò bá dóbò. Wà á ní òróró àdúrà ò rán. Mò ń lọ sínú àwẹ̀, mò ń lọ sínú bíríbírí àti inú ẹ̀mí kò rán. Ó ń láti dóbò. Tó ò bá dóbò, ilẹ̀kẹ̀ má já sí, má já síta, ibìkan ló máa já sí. Ó lè ló máa rúyè, kó má rúyè o. Ó dẹ̀ lè ló ní rúyè, kó rúyè. Ṣùgbọ́n tó bá ti ní prostate cancer, ẹnu ló dẹ̀ kù tó máa fi máa help ẹ. Ijọ́ tó bá dẹ̀ ti lọ, tó bá bẹ́ẹ̀ fẹnu fà, tó lọ ní climacturia, bóyá leakage of the urine, leakage of urine sí ẹnu ẹ tó ń fà, wàhálà bẹ̀rẹ̀, èmi náà ò ní fẹnu fàrú ẹ. Apart from that, o ò lè feel pé okó ẹ ò lè le mọ́ tààrà mọ́. Ó depend lórí age. Tó bá ti dàgbà jù, bó lè recover. Tó bá ti dàgbà kò ní, ó tún dọ̀hún, ó tún dọ̀hún alákejì, ó tún di tó bá tún lé ayé wá. Àmọ́ wàá máa mọ̀ lára ẹ pé okó le, ṣùgbọ́n kò ní le síta, kò ní le mẹ́ni tó ń bẹ ṣeré lọ́wọ́. Wàá mọ̀ pé ó dámira, wàá máa ní dry orgasm. Do you want to go through that? Whereas nǹkan tó dẹ̀ lè prevent ẹ, ó wà, òun ní pé kó dóbò dáadáa. Prevention is better than cure. Tóbìnrin kan bá lóhùn orí òun yí, ọmọ, mo kó fẹ́ràn sẹ́nu, kó parẹ́ o. Ọwọ́ ẹ ló wà o. Má jẹ́ kóbìnrin kan bá yé ẹ jẹ́. Born againism ò ràn eléyìí. N tó ń fa prostate cancer jù tó pọ̀ jù, other things ń fa, but nǹkan tó sì pọ̀ jù ni pé tó ò bá rí ipa ńlá ẹ fi kan yọ̀, tó ò bá rí ibi da omi tó ń gbé ẹ nínú, ògo Ọlọ́run tó ń gbé ẹ nínú okó tó le, tó ò bá rí ibi kì í wọ̀ kó da omi ra yẹn kó tú pùpùpù, tó máa ma fi dàgbà, Ọlọ́run má jẹ́ kó fi àìsàn sílé ayé ẹ o. Ẹ káàárọ̀.